Hallelujah, hallelujah. Wow. It is my birthday and it's my wedding anniversary. I want to appreciate the goodness of God. He is able, He is wonderful. I want to celebrate His majesty. He is the King of Kings. I am that I am, the Rose of Sharon, the Prince of Peace, the Omnipotent, Omniscient, the King of Glory, the I am that I am, the Rock of Ages, omnipotent, the Lord that does what no man can do. Arúgbó láéláé, ọ̀rọ̀gọ̀jígọ̀, elétí ọ̀fẹ́, ọba títí láéláé, ìrànlọ́wọ́ aláìlénìyàn, ògbémọ̀ rẹ̀ níjà sọ́dà jẹ́, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣeé gbámú, akékaka kọ́lọ́rọ̀ ó gbọ́, ìrànlọ́wọ́ aláìlénìyàn, òwẹ́rí ọmọfín dákedáke, abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, alátìlẹ́yìn, atọ́jú ẹni, adúrótini, abániṣe, arannilọ́wọ́, àtìnílẹ́yìn, ọba ńlá, olóríkì ẹgbàágbèje, ọba tá a kìkì tí ò sẹ́ni tó lè kì í tán, ìbẹ̀rẹ̀ àti òpin, olùdámọ̀ràn, olùpèsè fúnni, olùgbọ́kànlé, olùgbáralé, aláfẹ̀yìntì, ọba ńlá, olùpèsè, olùdáninídè, olùrànilọ́wọ́, olùgbénisókè, aláṣìírí ẹni, kábíyèsí, Ọlọ́run àwọn ọlọ́run, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, alágbàlá àjíwúre, ọ̀pábídà sọ́bídire, ọba tó máa ń gbé tálákà látorí ààtàn lọ sórí tábìlì láti bọ́mọ aládé jẹun, àrí ìró àlá, Ọlọ́run ńlá, olóríkì ńlá, ọba ògo, Ọlọ́run gbogbo àgbáyé, aláàrò ẹyọ kan tó ń bọ́ gbogbo ẹ̀dá ènìyàn, ìjìnlẹ̀ atófaratì, ọba tó jìn tí ò sẹ́ni tó mọ̀pin rẹ̀, kábíyèsí Olódùmarè, ọba ńlá, èmi ni nínú èmi ni, èmi ni má ṣe bẹ̀rù, ògo ni forúkọ rẹ lókè ọ̀run. Mo dúpẹ́ o. Mo dá wọn padà sọ́dọ̀ rẹ o bàbá. Mo dá wọn padà sọ́dọ̀ rẹ o. Gbogbo ògo, ìyìn àtọlá ní forúkọ rẹ. Mo dá wọn padà sọ́dọ̀ rẹ o, torí pé ènìyàn ìbá ti gbé mi gbìn o, bí kò ṣe wọ Ọlọ́run tó lágbára lórí mi ni, aráyé ìbá ti gbé mi gbìn o, bí kò ṣe wọ ọba tó ń jà fún mi o. I say thank you for fighting my battle for me. Jehovah olùgbèjà o. Thank you for fighting my battle for me. Jehovah olùgbèjà. Lọ́dọ̀ àwọn afojúfẹ́ni, máma fọkàn fẹ́ni o. Thank you for fighting my battle for me o. Jehovah olùgbèjà. Lọ́dọ̀ àwọn abánijẹ́ abánimu, àtúngbẹ̀yìn ṣe ni níbi. Thank you for fighting my battle for me. Jehovah olùgbèjà o. Ó ṣé o, Ọlọ́run tó ń gbèjà mi jà. Arúgbó láéláé o. Thank you for fighting my battle for me o. Jehovah olùgbèjà o. Nítorí náà, ẹ wólẹ̀ fọba ológo jùlọ, ẹ bá mi kí, kẹ́ ẹ bá mi yìn, ẹ kọrin ipa àti ìfẹ́ rẹ̀. I just want to praise him. Aláàbò wa ní àtẹ́ní ìgbà ní ògbénu ògo ẹ̀ lẹ́rù lí iyì. Ó dáná, ẹ sọ tipa rẹ̀, ẹ sọ tóore rẹ̀, mọ́lẹ̀ láṣọ rẹ̀, kọ̀bí rẹ̀ ọ̀run.
Àrá tí ń sán ní kẹ̀kẹ́ bínú rẹ̀ jẹ́. Ipa ọ̀nà rẹ̀ ni a kò sì lè mọ̀. Join me to celebrate him. Ìbáṣepọ̀ Olúwa tó ti wà ní tiwa ni, kí làwa ìbá máa wí nígbà téṣù gbógun dìde? Ọpẹ́ o, ọpẹ́ ní f'Olúwa. Bàbá wa olóore, a ṣèbà, kábíyèsí, kábíyèsí rẹ̀. Mo fọpẹ́ fún Jèhófà tó kà mí yẹ lónìí o. Mo dúpẹ́ Olúwa. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, àlọ́ba, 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 lọ́ba, àlọ́ba, àlọ́ba, ṣe lọ́ba àwọn ọba. Ó dáná, ẹ wá ká lọ júbà rẹ̀. Ẹ wá kẹ́ wá bá mi júbà rẹ̀. Ẹ wá bá mi júbà Kristi Olúwa. Torí pé ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró bí ó máa dẹ́ni ilẹ̀. Títí ayé lèmi á yìn ọ́ o Jésù. Yìn Olúwa, Olúwa dára. Ẹ bá mi gbéga o. Olólùfẹ́ ọkàn mi ní, igi lẹ́yìn ọgbà mi tí ò yẹ̀ láéláé rí. Ìwọ ni gbogbo ògo yẹ. Ẹ wá bá mi júbà rẹ̀. Ẹ wá bá mi júbà bàbá mi. Ẹ wá bá mi júbà Kristi Olúwa. Ó fẹ́ràn mi, ọ̀rẹ́ mi ọ̀wọ́n. Jésù Olúwa o, ó fẹ́ràn mi. Jesus loved all the children of the world. Red and yellow, black and white, they are precious in his hand. Jesus loved the little children of the world. Oh, Jesus loved the little children, all the children of the world. Black and yellow, red and white, they are precious in his hand. Jesus loved the little children of the world. Amazing grace, how sweet the sound that saved a wretch like me.
I see. He loves me. I cannot say why. Jesus loves me. I cannot say why. On Calvary tree, He suffered for me. He loves me. I cannot say why He loves me. I don't just can't say why He loves me. He loves me. I can't just explain why He loves me. Ó fẹ́ mi, ó fẹ́ mi, èmi kò lè sọ ìdí tó fi fẹ́ mi. Ọlọ́run tó lẹ́mí mi o, òṣùbà rẹ̀ máa rè o. Àánú rẹ̀ pọ̀ lórí mi o. Ọlọ́run tó gbàkóso, òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run, mo mà dúpẹ́ o, mo gbé ọ ga, mo yìn ọ́, nítorí àtìlẹ́yìn ló jẹ́ o. Tí kò bá ń ṣèwọ ni, níbo nirú mi ìbá wà lónìí? Mo gbé ọ ga, mo júbà rẹ, mo dúpẹ́ fún ọdún mìíràn tó tún mú kí n rí ní àlàáfíà. Thank you for your love. Thank you for your mercy. Thank you for your guidance. Thank you for your protection. Thank you, Jesus, for all. Torí o mú mi kó wọn ní ọdún tó kọjá. Ò jẹ́ kí kankan ó pẹ̀dín lọ́wọ́ mi. Ò jẹ́ kí n sọ kankan nù. Thank you for my life. Thank you for my children. Thank you for my husband. Thank you for my family. Thank you for my parents. Thank you for my siblings. Thank you for my loved ones. Thank you for all my followers. Thank you for being there for me. Thank you for giving me opportunity to be among of those that are serving you. Thank you for showing yourself to me. Thank you for the courage. Thank you for the guidance. Thank you for the inspiration. Thank you, Jesus. Thank you for motivation. Thank you for your love. Thank you for loving me the way I am. Ògo ni forúkọ rẹ. Igi lẹ́yìn ọgbà mi, mo dúpẹ́ o. Ẹ ṣé o, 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 ẹ ṣé o. Bí kò bá sí ti Jésù, ta la bá fi mí wé? Bí kò bá sí ti Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù, torí mò ń jọ láàrẹ. Ọ̀gbẹ̀rì ọmọ o, ọ̀gbẹ̀rì ọmọ. Ọ̀gbẹ̀rì ọmọ o, ọ̀gbẹ̀rì ọmọ. Pọ́lá Jésù ni mò ń jẹ́ o, ọ̀gbẹ̀rì ọmọ. Mélòó ni kí n ro nínú oore tí bàbá ṣe fún mi? Èló ni kí n sọ nínú oore tọ́lọ́run ṣe? Oore rẹ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni kí n rò? Àfi kí n ṣáà máa dúpẹ́. Oore rẹ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni kí n rò? Àfi kí n ṣáà máa dúpẹ́ torí pé ó ṣe mí láàánú. Ọkàn mi glorify ọba ìkẹ́ o. Ọlọ́run ṣe mí láàánú o. Ọkàn mi sọ rírì ọba. Ẹni tó sẹ́kún mi dẹ̀rín. Èmi mọ yìí ọba ọ̀run. Ọba tó ṣẹ̀gàn mi dògo. Mo ní pé Mo mọ bó o ṣe tó. Tó bá jẹ́ bẹ́ẹ̀, títí láéláé lèmi ó máa yìn ọ́, Olúwa. Títí láéláé lèmi ó máa yìn ọ́ o. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Èmi ó máa yìn ọ́, bàbá. Èmi ó máa yìn ọ́ o. Bọ́láńlé ó máa yìn ọ́. Torí wípé you are God, you are not a man, no. O kì í ronú bẹ́nìyàn ti ń ronú. You are God, you are not a man, no. Jehovah Shammah, oh, you are God. Jehovah Rapha, you are God, oh. Arúgbó láíláí, you are God, you are not a man, no. Ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run, you are God. Ó Ọlọ́run mi o, you are God, oh. Òyíbìrí pọ́jọ́ ikú dà, you are God, you are not a man, no. Torí náà, I just want to say, Bàbá o, ẹ ṣé lórí ayé mi. I just want to say, onílé ọlá o, ẹ ṣeun. Mo kàn fẹ́ sọ wípé ẹ ṣé. Àràbà ńlá tó mi gbó kìjì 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 kìjì, bàbá mi o, ẹ ṣé. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Olúwa, ẹ ṣé, ẹ ṣeun. Daddy, thank you. And I pray for more grace to do exploit in 2023. More grace to serve you. More grace to know you more. More grace to find myself closer to you. More grace to win souls unto you. More grace to evangelize the gospel. More grace to know more about you. And more grace to love you more. In the name of Jesus. Amen. And I love you. God bless you. Amen.